Lẹ́kan àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n pa tọkọ-taya Fatinoye dèrò ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣèlérí lásìkò tí wọ́n ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tó pa tọkọ-taya Kẹ́hìndé àti Bukola Fatinoye lásìkò tí wọ́n ṣàfihàn wọn fáwọn oníròyìn, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fojú Lẹ́kan Adékànbí àti Waheed Adéníyì balẹ̀-ẹjọ́. Ilé-ẹjọ́ májísrèétì kan tó fìkàlẹ̀ sí Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn làwọn afurasí náà ti káwọ́ pọ̀nyìn níwájú adájọ́ májísrèétì ọ̀hún, abilékọ Esther Ìdòwú, láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kejì ọdún yìí. Ẹ̀sùn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí ìpànìyàn, ìdígunjalè, mímọ̀ọ́mọ̀ ba dúkìá ẹni ẹlẹ́ni jẹ́, ìgbìmọ̀pọ̀ láti hùwà ọ̀daràn, ṣíṣe ẹgbẹ́ òkùnkùn àtàwọn ẹ̀sùn tó jẹ mọ́ ni wọ́n fi kàn wọ́n. Yàtọ̀ sáwọn mẹ́ta yìí, wọ́n tún fojú ìyá Lẹ́kan, abilékọ Adẹnìkẹ́ Adékànbí, àti Tèmítọ́pẹ́ Fádàìró tó jẹ́ àfẹ́sọ́nà Lẹ́kan balẹ̀-ẹjọ́ pẹ̀lú. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ṣe onígbọ̀wọ́ fáwọn ọ̀daràn, wọ́n sì dí iṣẹ́ ìwádìí àwọn agbófinró lọ́nà. Bákan náà làwọn ọlọ́pàá wọ́ Usman Azeez àti Àánúolúwapọ̀ Owólàjà tuuru délé-ẹjọ́ ọ̀hún látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé àwọn ni wọ́n ra ẹrù olè, wọ́n ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olóògbé Fatinoye ní 150,000 náírà, 150,000, wọ́n sì ṣá mọ́tò bọ̀gìnì ọ̀hún sí wẹ́wẹ́, wọ́n tà á lẹ́yọlẹ́yọ. Nígbà táwọn ọlọ́pàá ní àwọn ò tí ì parí ìwádìí táwọn ń ṣe àti pé kóòtù náà sì nílò láti rí àmọ̀ràn gbà látọ̀dọ̀ àjọ tó ń mójútó ẹjọ́ aráàlú, ìyẹn Department of Public Prosecution, DPP, adájọ́ Esther Ìdòwú pàṣẹ kí wọ́n taari Lẹ́kan tí wọ́n tún ń pè ní Korobá, Ahmed tí ìnagijẹ tiẹ̀ ń jẹ́ Àkámọ́ àti Waheed tí wọ́n tún ń pè ní Kofi sí ọgbà ẹ̀wọ̀n Ọ̀bà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé. Ó níbẹ̀ ni kí wọ́n tì wọ́n mọ́ fún 60 ọjọ́ tí í ṣe oṣù 2 táwọn ọlọ́pàá yóò fi ráàyè parí ìwádìí àti ètò gbogbo tó rọ̀ mọ́ ìgbẹ́jọ́ wọn. Ọgbà ẹ̀wọ̀n yìí kan náà ni wọ́n ní kí wọ́n kó Owólàjà àti Usman lọ, ìyẹn àwọn afurasí tí wọ́n ra mọ́tò tí ò níwèé. Ní ti ìyá Lẹ́kan àti àfẹ́sọ́nà ẹ̀, adájọ́ Ìdòwú ní kí àwọn méjèèjì, Adẹnìkẹ́ àti Tèmítọ́pẹ́, lọ́ọ́ máa gbatẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n Ìbàrà. Oṣù 2 làwọn náà máa fi gbádùn ara wọn lọ́hùn-ún kí wọ́n tó bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn lórí ẹjọ́ náà ní rẹ̀bùtù. Tẹ́ ò bá gbàgbé, nǹkan bí aago 1 òru àìsùn ọjọ́ ọdún tuntun ní gẹ́rẹ́ tọ́pọ̀ èèyàn ṣe Happy New Year tán lóru mọ́jú ọjọ́ 1 oṣù kínní ọdún 2023 làwọn afurasí kan lọ́ọ́ pa ìdílé Kẹ́hìndé Fatinoye run, ọkọ ìyàwó ẹ̀ Bukola àti ọmọ wọn kan ṣoṣo tó kù, Ọ̀rẹ́olúwa Fatinoye, tí wọ́n sì tún dáná sun òkú wọn mọ́lé pẹ̀lú gbogbo dúkìá tó wà níbẹ̀. Lẹ́yìn ìwádìí tó lọ́ọ̀rìn làṣírí tú pé dẹ́rẹ́bà wọn Lẹ́kan ló wà nídìí ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì, Waheed àti Ahmed. Ipò dàrẹ́kítọ̀ ní Kẹ́hìndé wà ní ẹ̀ka báǹkì àpapọ̀ ilé wa CBN lẹ́kọ̀ọ́, nígbà tí ìyàwó ẹ̀ wà lára àwọn lọ́gàálọ́gàá ní fásitì ẹ̀kọ́ṣẹ́ ọ̀gbìn FUNAAB lábẹ́òkúta. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.